Òkùnkùn ní jẹ́ jújú, ìmọ́lẹ̀ ń bọ̀.
Níbo?
Ẹ̀ṣẹ̀ wa ní fìyà jẹ wá lọ́wọ́.
Ọdún wo ni ìmọ́lẹ̀ ó dé?
Nígbà jújú bá kúrò náà nìmọ́lẹ̀ òde. Gbogbo èèyàn ló dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Téèyàn méje bá sì dẹ́ṣẹ̀ nínú èèyàn 10, èèyàn 10 ní ọ̀kọ̀ọ̀kọ̀ jìyà.
Irú ń tọ́ sọ ẹni bàbá Adébóyè ń sọ táwọn èèyàn fi ń tró bàbá wọn. Ah, Ọlọ́run gbà wá o, ẹ̀ṣẹ̀ wa pọ̀ o, bàbá foríjìn wá o, nǹkan kan o. Àwọn èèyàn bá fẹ́ mọ̀ bú bàbá ń bàbá.
Àní Wọ́n ti ń dá ìyá àwọn ìyá oníyàwó, àwọn ìyá wọn ti ní ẹgbẹ́.
Ìyá ń yàwó.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ tí ń ṣe yahoo, àwọn ìyá wọn ti ní ẹgbẹ́ ìyá yahoo. Tí èsè pé bọ́yọ̀rọ̀ fi sàn wọ́n ká wọn mọ́ police station mọ́níyà tí wọ́n wá ń béèlì ọmọ. So nígbà tẹ́nìkan bá ba tẹnìkan jẹ́, sẹ́ni tí wọ́n bá tiẹ̀ jẹ́ ọmọ wòran sí òun ò ní gorí òkè lọ gbàdúrà.
Lẹ́yìn yahoo yahoo plus lọ́kàn.
Àgbógbó nǹkan ọmọ plus sí náà ni nǹkan Nàìjíríà ò lo òkè kọ́ wálẹ̀ rí mọ́ o. Àánú la béèrè fún o.
Dọ́là ò ní wálẹ̀.
Ẹ sọ ǹjọ́ tó bá wálẹ̀ rí, ẹ̀yin náà ti kọjá 60, ẹ ti ń lọ 70.
Dọ́là ò ní wálẹ̀.
Àní ẹ sọ ń tọ́ lo òkè tó wálẹ̀ rí tí èè bá ṣe pé láyé ìdí àgbọn.
Nǹkan dé.
Tí wọ́n fagídí mú wa tí wọ́n ní àmọ́ tó. Gbogbo ibi tó wà ní ìsìn á padà sí ẹsẹ̀ àárọ̀ láti bẹ Ọlọ́run. Ẹnìkan sọ fún wa pé tẹ́ bá lọ sí Ísírẹ́lì, wọn ò bẹ Ọlọ́run, pé kinní kan wọ́n ń lò ń bẹ̀. Wọ́n ti bẹ Ọlọ́run sẹ́yìn. Ìyà tí wọ́n jẹ Nàìjíríà jẹ́ ìdá kan ń bẹ̀. 40 ọ̀sán àti 40 òru làwẹ̀ tí wọ́n gbà. 40 ọdún ni wọ́n fi kọ́kọ́ fi jìyà.
Ẹ sọ nǹkan kan o, òní ẹ bẹ́ẹ̀yàn bá ra àánú gbà, gbogbo tí ń lọ ní Nàìjíríà yìí, òun náà kàn rárá mọ́ fọwọ́ lẹ́rán, yóò mọ̀ wò ni.
Torí tó bá gbé nǹkan jáde, wọ́n lẹ́kọ̀ọ́ pa.
Ṣùgbọ́n yóò rárá mọ́ jẹun.
Ẹ má jẹ́ wọ́n mọ̀ pé mo ní.
Yóò mọ̀ jẹun lábẹ́nu.
Torí bó pilẹ̀ bún wọn náà, wọ́n ó tó lọ ṣòfò fún ẹ bẹ́ẹ̀. Tẹ́yìn bá 100,000 lọ ní ìsìn, tẹ́ bá bóyá 50,000 ń wọn bá ná tán, wọ́n ní ṣe ń tọ́ yóò fún wa.
Ṣùgbọ́n tí ń bà mí lọ́kàn jẹ́ ni wípé bẹ́ẹ̀ ṣe ní Nàìjíríà ọ̀dà tó yìí, ẹ̀ ní dé airport ní ìsìn kẹ́ ẹ bá bẹ̀ ń kòròǹfò, inú bàálù kún fọ́fọ́fọ́ ni bàálù kérò fún lóòdù ní bàálù.
Ṣé títì tẹ́ gbàdé yìí, ṣé mọ́tò ọ̀kọ́jà àbọ̀kadà?
À ń tara wa jẹ ni.
Kálukú máa ti ń ṣe inú ilé rẹ̀. Ẹni tó ní mo lọ sí inú ilé ibì kan, wọ́n ní ráìsì àpò 7, mo ti ń lọ bẹ̀ tọ́dún 2 nísìn, ẹnu ọ̀nà ní ráìsì yẹn wà, ó sì ń gba ibì kan kọjá. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rẹ̀ lé ní 300, tẹ́bi ń pa wọ́n, kò sì pé wọ́n wá gbé kí wọ́n jẹ.
Ráìsì àpò 7.
Lẹ́nu ọ̀nà, lára àwọn nǹkan tí wọ́n ti gbé fún ìnáwó tó sẹ́yìn.
Kálẹ̀ mi ni ọ́ ni, kálẹ̀ mi ni ọ́ ni, ń gbé méjì ń bẹ̀ ni.
Ọ̀nà wo lẹ́gbàgbé jáde?
Ń pè kọ́ ẹ̀sìkìsà, ṣé mo lè rí àpò kan nínú ráìsì?
Ẹni tó pilẹ̀ gbé ₦50 ọ̀ ń ṣẹ̀wọ̀n ju ẹni tó gbé 1 billion lọ.
Lọ́dọ̀ rẹ̀.
Ní ₦50 ni mo gbé lọ kóòtù, 1 billion ó ti jí owó tí ó fi ṣe kéèsì mọ́, owó tó ń bẹ lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí Ọlọ́run, àní amẹ́nìkan dé kóòtù nígbà wọn á pé wọ́n lọ rìmáìndì ẹ̀, àwọn ọlọ́pàá tí wọ́n wá ń mú un pé olórí ibú ni ọ́, ìwọ náà ọ̀wá ń lọ lè ọ̀ ń lọ rèé yọ 23,000 lápò. Wọ́n bá pé bíi 23 million ní nísìn, àwọn ọmọ bíi tí wọ́n gbọ́rọ̀ rẹ̀.
Kéèsì rẹ̀ ti simple.
Ọ̀ ń lọ yọ ọ̀ ń yọ 23,000.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì rówó skul ọmọ san, tẹ́nìkan wàá bò ní 2 million.
Ẹni jọ́ méje òní.
Lágbára Ọlọ́run.
Òun lórí òkè yín ọ̀pọ̀ 100 years.
Tí bàbá mi Akínbọ́adé tolúwa ti gbélé lọ́wọ́ 1924.
100 ọdún.
Bẹ́ẹ̀ni, ọmọ ló ń wá kí tolúwa fi ní kó máa lọ síbẹ̀.
Ẹni kò sí ní téèyàn wá débẹ̀ tí ò tọ́lọ́hún ọ̀dà lọ.
Agbára Ọlọ́run ni o, kò yẹ kó jẹ́mi lọ́lọ́run ó pè mí làbí kàn.
Ọ̀pá yìí sá àwọn yìí sá.
Àti fi sórí òkè fúnjọ́ méje ẹni tó mú lọ.
Ọ̀dọ́gbọ́n ṣẹ́jú sọmọ ń jọ ẹ̀ wánú sídìí pé ẹ bá ń dọ́gbọ́n yọ ọ̀pá lára ológbòjò. Wọ́n ní ìyìn ò ní rọrùn sùn, ó ní ọmọ bá ní sínà ní tí n bá lè yọ fúnra mi pé òun ọ̀fẹ́ tí ọmọ dà ọ́ láàmú.
Ọ̀pá Mósè ń jọ sí, àwọn èèyàn mọ̀ pé ọ̀pá ń bẹ lọ́wọ́ ẹ̀ nígbà tọ́lọ́ ní kó yọ jáde ní ẹ tó mọ̀ wúlò pé ọ̀pá tí rárá ń fi sẹ́yìn wọn mọ̀ kọ́pà tó níyì dì ní. Bóbìnrin bá jí ká sí nǹkan oṣù. Mo fi Ọlọ́run sẹ́rí. Tọ́ba yẹ pé ẹni tí ò ṣe nǹkan oṣù mọ́ ni ẹ̀jẹ̀ rẹ̀ ọmọ ẹgbẹ́ ni. Èmi kọ́ ni mo ní.
Eyín tó lágbára.
Ẹni tó fún mi lágbára ju ayé lọ, Ọlọ́run tó láyé àtọ̀run. Ohun tí wọ́n fi pamọ́ láti 32 years ago sínú block.
Wọ́n ní kókó àdúrà tẹ́ ẹ máa ń fáwọn èèyàn ni pé ẹ lọ ra àánú gbà.
Àánú ló borí ohun gbogbo. Àánú ni Dáfídì ọ̀ǹda ẹran nínú igbó.
Ẹni tí ò tí ì jẹun. Ẹni tí ò tí ì kọ́lé.
Wọ́n sì pe gbogbo àwọn ọmọ yòókù. Wòlíì ní àní jókòó tí wọn ó fi mú dé pé ẹni tí ó jọba ẹ gbọ́dọ̀ jókòó. Àánú ni.
Báànú bá ti wà lórí èèyàn, gbogbo ohun tí bá ń ṣe wọn ò ní "Ah, babaláwo rẹ̀ gbóná."
Wọ́n ní wòlíì kan sọ nínú Bíbélì wípé níwòyí ọ̀la ìyẹ̀fun kan yóò wà ní òdiwọ̀n sékélì, àbíbò ni a ṣe sọ.
Ẹni tó sọ pé kò ní rí bẹ́ẹ̀.
Wọ́n ní à níbo ọgbọ́n wo lọ́wọ́ wà á ta sí.
Wọ́n ní Ẹni tó ní ò ní rí bẹ́ẹ̀, ó sojú ẹ̀, ó tiẹ̀ sojú ẹ̀, kò jẹ́ ń bẹ̀.
Ó ní ò sì ní sojú
Ilẹ̀ mọ́ bá tí kìíní yẹn rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò jẹ́ ń bẹ̀.
Ọ̀yá, ẹ ṣàlàyé tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà fún wa.
Ọlọ́run tó láyé àtọ̀run, ohun tó fi yé mi ni pé ìyà ẹ̀ṣẹ̀ wa là ń jẹ lọ́wọ́.
Èmi ọ̀bá yín ṣẹ̀ ń bẹ́ o, ẹ̀yin lẹ́ mọ bí tẹ́ ẹ ti ṣẹ̀ o. Ó mọ̀ pé mi mú tí ń gbà tá a jọ ń ṣe
Ẹ mọ̀ pé tètè ráàánú gbà ni. Kò sẹ́ni tí ọ̀dẹ́sẹ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tá a jọ dá sí ńgbà tá à ń rìn kí ẹ̀ṣẹ̀ ni.
Ọ̀tán ọ̀tán.
Ẹni tí ń lọ jẹ́jẹ́ rẹ̀ tí ọ̀sẹ̀ wá òbí ṣe ń rìn bó ṣe wọ́ lẹ́gbẹ̀ẹ́, ó sì ní gbogbo ohun tí mo dá dáradára.
Àti gbogbo kù tá a máa dì tá a bá ń bọ̀ láti mítìnì, lágbájá yà á yọ kò nú o, á gbógun ti ní o, lágbájá yìí gàràgàrà rẹ̀ pọ̀, ṣé yẹ́n sì tún káwọ́ gbéra tí èlọ́dún 8 míì.
Ní ọjọ́ 7 lónìí, tí àwọn èèyàn bá lè gba àwẹ̀ wá gẹ́gẹ́ bí Olúwa ṣe sọ, kí wọ́n wá ti àwẹ̀ tàwẹ̀, tá a bá ti ń kúrò lórí òkè, ẹ lè sínú o. Tó o bá lè gba àwẹ̀ wá, kò sí patí o. Olúwa ní kí n súre fún gbogbo èèyàn, kí n sì fi ọ̀pá ìgbàdúrà fún wọn, ṣùgbọ́n abẹ ni pé ọ gbọ́dọ̀ wá. Mi ò tọrọ owó lọ́wọ́ yín o.
Àwọn tó bá wà ní diaspora ńkọ́? Ṣé ẹ lè fọpá ẹ gbàdúrà fún wọn látòrí fóònù?
Kò síbi tí agbára Ọlọ́run ò dé.
Kábíyèsí, àfi bí afẹ́fẹ́ ọ̀bá dé lókun.
Nígbà tí wọ́n lè ní ìjẹta, ẹlẹ́dàá ọ̀run ayé ń gbọ́, mo jí nínú compound mi, mo sì bá ike àtòkété tí wọ́n là, tí wọ́n kó bì sí. Wọ́n wá jí mi ni pé kí n rìn nínú compound mi ní tọ́sẹ̀. Àwọn ọmọ mi tá a jẹ́ wà wọ́n bẹ̀, mo sì gbé ńgbà dórí òkè, mo gbé síbi tó yẹ kí n gbé sí. Wọ́n ní tí aláǹgbá bá fẹnu kàn yóò kú, bá jájẹ́ yóò kú. Ìgbà dórí òkè, Olúwa wá sọ pé òun fi hàn mí pé kò sẹ́ni tó jẹ́ ìránṣẹ́ òun tí wọ́n ní máa lé kí. Wọn ò fẹ́ kí ọjọ́ 7 ó ṣeé ṣe, ṣùgbọ́n ẹni tó pè kò yẹ kó pè mí. Gbogbo nǹkan tó burú mò ń ṣe láyé.
Ọtí nìkan náà mọ̀ mọ̀.
Ah, ẹ má ti súnmọ́ ìyá àtọmọ 7.
Ọ̀tán.
Gbogbo nǹkan ẹ bá ti jíwò ìyá rẹ̀ tọ́yàn yàn jẹ.
Ọ̀tán.
Gbogbo nǹkan ni, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ lu ọ̀pá yìí. Àwọn tó wà ní ọ̀nà jíjìn yẹn, bí wọn ò bá sí nítòsí, tán bá ti dákọ, tá a jọ sọ̀rọ̀ tàbí tí wọ́n sẹ́ndì fọ́tò wọn, á fi ọ̀pá ìlé orí fọ́tò wọn. Ẹni tó ní ayé àti ọ̀run, ó ní kí n fún ẹnì kọ̀ọ̀kan ní ọjọ́ 7 láti rí n tí ń fẹ́. Ntẹ̀yàn bá sì fẹ́ gbọ́dọ̀ jẹ́ n tó tọ́ sí.
Ṣé ẹ̀ńtọ́ bá ń wọ́nà bí ọkọ rẹ̀ ò ṣe ní níyàwó mi tí ò ní lórogún, ṣé òun náà lè wá sórí òkè?
Ẹ ṣe mọ̀ pé ẹnìkan ní Olúwa bá wa sọ́nu Bíbélì, ọkọ kan àti aya kan.
Mo lẹ́nìkan ni mo ní kọ́sítọ́mà kan tí mo fẹ́.
Ọkọ kan àti aya kan á fún mi ní àṣẹ láti dá lérú, ṣùgbọ́n láti tò ilé ni.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀pá ilé tó ilé.
Iṣẹ́ ìyá àjẹsà tún mú wọ náà. Ìwọ Ọlọ́run bá mi.
Láti tò ilé la rán mi wá fún. Iṣẹ́ ìránṣẹ́ mi ò bà nǹkan jẹ́.
Yóò tó ni.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà wo làwọn èèyàn máa pè sí? Mo fẹ́ kẹ́ ẹ lọ súre fún 100 èèyàn, pàápàá jùlọ àwọn tó wà ní diaspora. Mo sì fẹ́ kí wọ́n padà pè níjọ́ 8 òní pé àwọn dúpẹ́ o, àwọn ti àwọn rà àánú gbà. Àánú gbígbà a máa tó bí oṣù mélòó kéèyàn tó rí gbà.
Nígbà tá a jókòó lẹ́nu sìn, tọ́lọ́run bá ti dé fún àánú, àánú ti dé náà nù.
Kábíyèsí Ọlọ́run.
Mo gbé ọ̀kadà dé Mobi Ajib lókè Àdó ní 1997. Àbúrò ẹni tó bomi mọ́tò, ó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, wọ́n ń ṣàdúrà sí lọ́wọ́ ni. Ìgbà yẹn mò ń ṣe ọ̀rọ̀ kọ̀kọ̀ ní iléeṣẹ́ Galaxy. Bí mo ṣe ń páàkì pẹ̀lú ọ̀kadà tó gbé mi wá, ó ní ẹ ní mọ́tò ni. Mo ní bí tù mò ń gùn ìrànwọ́ rẹ̀ po sí. Ó ní sí ọ̀kadà lẹ́sìn gbé padà. Ó ra mọ́tò fún àbúrò rẹ̀ ni. Nígbà tá àánú dé tó fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́, ó ní ẹgbàá kọ́kọ́rọ́, á lọ ra mọ́tò mi. Lẹ́yìn ọdún kẹta ló tó ra mọ́tò mi fẹ́ ni. Mọ́tò ni mo gbé pò ń bẹ̀.
Ọmọláyà ó sì gbà á.
Àṣeyọ ọ̀pá mi ni. Èyí tí ìsúnmọ́ lọ́ngbà náà dìbò pẹ́ nìkan, èèyàn méje ò lè bá mi jà ńgbà tí mo wà nù ayé. Bó ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Ọlọ́run sì ti dé àánú ní ìsìn tá à ń sọ̀rọ̀ yìí. Tí Ọlọ́run bá ti tẹ́ láti ṣàánú èèyàn, omi ọmọ bọ́ lójú èèyàn pé ṣé ọ̀tọ̀ sí mi sá, ntí ọ̀tọ̀ sí yàn ni à ń pè láàánú.
Ọ̀ya, ẹ sọ nọ́mbà táwọn èèyàn ò fi ra àánú gbà láàárọ̀.
Èyí tí wọ́n fi lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, 080 60 71 30 63.
080 60 71 30 363.
08060713063, WhatsApp nìyẹn. Láti pè mí kájọ sọ̀rọ̀, 08082581960, 82.
Níwájú Ọlọ́run àti èèyàn, àwọn kan nínú ọ̀tẹ̀ ti gbàdúrà fún ló ń jẹ́rìí sí i, ó ní the man is so good, so nice. Òun ǹjẹ́ ẹ lè rántí gbogbo àwọn èèyàn tẹ́ ti gbàdúrà fún ní diaspora?
Mi ò lè rántí nítorí pé kì í ṣe èmi ni mò ń gbàdúrà fún wọn. Ọlọ́run ló ń gbàdúrà.
Ọlọ́run ní ń gbà.
Ó ń gba ẹnu mi sọ̀rọ̀ ni.
Ẹ pé nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i. Jọ́ 7 lẹ pé àgbà àwẹ̀ wá.
Lágbára tí èèyàn bá ti kọjá Army Barrack Ọjọ́, kó sọ pé òun lọ oríta kọ́lé Níbi tí Àrọ̀ Grammar School wà.
Oríta Kọ́lé.
Ẹ wá sọ pé ń lọ orí òkè kò séǹtì. Tẹ bá ti dé ibi Àrọ̀ Grammar School lóríta kọ́lé.
Orí òkè kò séǹtì.
Bẹ́ẹ̀ ni, kò séǹtì ni omi kan bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti ń pè, àwọn èèyàn ti ń pè yín lalalala. Ọ̀ya, ẹ tún nọ́mbà 080 82 58 19 60.
0 82 58 19 60. Ẹ bọ́lọ̀ ń jẹ́jẹ́ ohun tẹ́ ṣe sórí òkè, àdúrà ó sì gbà.
Ẹ̀yin olóyè, ẹ ní tí wọ́n bá ti débẹ̀ ní àárọ̀, aago mélòó ni program?
Aago 10, 2 hours péré ni o, wákàtí 2 péré.
10 to 12.
Aago 10 sí 12.
Ọ̀dà. Adúpẹ́.
Àdúrà wọ́n gbà.
Ọ̀ya, Unique, ẹ máa wọlé, ẹ jẹ́ wọ́n sáré lo ìkéde àti polówó ọjà bíi méjì.
FM.